Kú dédé àsìkò yìí ní lókè lẹ́yìn òde ní gbogbo ibi tí afẹ́fẹ́ Ojútólé Tẹlifíṣàn ti fẹ́ rí ní àkókò tẹ̀ ń wò fọ́nrán yìí. Gẹ́gẹ́ bí ìṣe tiwa, kì í pé ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà. A kì í pé ẹ ṣé tẹ̀ ń bá wa like àwọn fọ́nrán wa. A kì í pé ẹ ṣé tẹ̀ ń bá wa subscribe sórí YouTube channel wa. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ní igi lẹ́yìn ọgbà tiwa. Èmi ọmọ yín náà ni àbúrò yín, last born nílé yín, Adéwálé Wahab, tí gbogbo èèyàn mọ̀ sí Painkiller. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀, Painkiller tèmi kò ní ṣe painkiller tògùn, painkiller tó ń fi ọgbọ́n orí, tó ń fi làákàyè, tó ń fi ọ̀rọ̀ sísọ, tó fi máa ń kill pain àwọn èèyàn náà ni. Kí wàá lóhun tá a mú wá fún yín lórí ìkànnì Ojútólé Tẹlifíṣàn lénìí náà ni, ó ní fọ́nrán kan tí ó ń jẹyọ lórí ẹ̀rọ ayélujára láàárín gbajúgbajà òṣèré tíátà tá a mọ̀ sí Fúnkẹ́ Akíndélé, tí gbogbo èèyàn mọ̀ sí Jenifa, àti bàbá wa Kúnlé Afọláyan. Ṣe tèmi bá rí tí àwọn orí èèyàn méjì báyìí bá ń jà, mi ò kí ń fẹ́ fi bẹ́ẹ̀ fẹnu sí, torí pé wọ́n ní olówó méjì ń jà, kinní kan èèyàn ní òun fẹ́ lọ dá sí i. Àwọn méjèèjì jẹun yó, àwọn méjèèjì ni Ọlọ́run ti gbàdúrà wọn. Bàbá wa Kúnlé Afọláyan, gbogbo wa la mọ̀ pé producer ni wọ́n, director ni wọ́n, multi award winning filmmaker ni wọ́n. Ìyá wa Jenifa náà, gbogbo wa la mọ̀ pé àwọn náà producer ni wọ́n, filmmaker ni wọ́n, actor ni wọ́n, multi award filmmaker làwọn náà. Kí wàá ní irú àwa báyìí, kí la fẹ́ sọ sí i? Àmọ́ màá sọ̀rọ̀ díẹ̀ láàárín yẹn náà, torí pé èmi náà filmmaker lèmi náà bákan bákan. Àwa náà lọ sí movie school, a dẹ̀ ní ìmọ̀ díẹ̀ nípa movie. Àmọ́ ká tó sọ̀rọ̀ nípa ohun tí èmi rí sí, ẹ jẹ́ ká kọ́kọ́ mẹ́nu bà ìtàn wọn díẹ̀díẹ̀ gẹ́gẹ́ bá a ti máa ń ṣe lórí ìkànnì Ojútólé Tẹlifíṣàn. Ẹ mọ̀ pé ohun tá a bá fẹ́ sọ̀rọ̀ lé lórí, a máa kọ́kọ́ dára wa padà, a máa ṣí ara wa létí pàkọ́ nípa ta ló ń jẹ́ bẹ́ẹ̀ náà ká tó bẹ̀rẹ̀ sí máa sọ ohun tá a fẹ́ sọ. Òun ló máa fà á tá a máa fi kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìyá wa Fúnkẹ́ Akíndélé. Gẹ́gẹ́ bá a ti mọ̀, gbogbo èèyàn mọ̀ wọ́n sí Jenifa. Jenifa, Jenifa, ta gan ni Jenifa? Báwo ni Jenifa ṣe jẹ́? Báwo lorúkọ yẹn tó ń pè ní Jenifa, báwo ló ṣe bẹ̀rẹ̀? Gẹ́gẹ́ bá a ti mọ̀, ìyá wa Fúnkẹ́ Akíndélé jẹ́ èèyàn kan tá a bí sí ìlú Èkó, kódà Ìkòròdú la bí wọn sí. Mo ṣe ń padà bọ̀ wá sọ̀rọ̀ nípa àwọn ògo tó ti jáde láti ìlú Ìkòròdú yìí tá a máa ń ká àwọn máa ka ìyá wa Fúnkẹ́ Akíndélé, àwọn máa ka Ṣèyí Vibez, àwọn máa ka Pẹ́là, ògo pọ̀ tó jáde ní àti Ìkòròdú. Mò ń bọ̀ wá lé lórí. Àmọ́ ìyá wa Fúnkẹ́ Akíndélé náà bí wọn sí ìlú Ìkòròdú ní ọdún 1977 la bí ìyá wa Fúnkẹ́ Akíndélé sí ìlú Ìkòròdú. Bẹ́ẹ̀ sì ni ìyá wa yìí, àwọn ó dẹ̀ tún jẹ́ ọmọ kejì nínú ọmọ mẹ́rin tí ìyá wọn àti bàbá wọn bí. Ìyá wọn jẹ́ principal school kan nígbà kan rí, bẹ́ẹ̀ sì ni bàbá wọn jẹ́ medical doctor. Àwọn méjèèjì ń gbé ní ìlú Ìkòròdú, ìyẹn ní Owódé Ìbẹ̀ṣẹ̀. Kódà àwa gan mọ̀ bẹ̀ torí ìgbà tá a ṣe kékeré, àwọn ọ̀gá ìyá tó bí àwọn ògo yẹn lélẹ̀, ìyá àwọn òbí tó bí ògo lélẹ̀, Jenifa, Jenifa. So àwọn ibi tó ń gbé, ìlú Ìkòròdú náà ni àwọn méjèèjì ń gbé. Ẹ jẹ́ ká wá bẹ̀rẹ̀ nípa àwọn eré kọ̀ọ̀kan tán ti ṣe. Àmọ́ pàápàá jùlọ, èmi ò tẹ̀lé fẹ́ ká tún fa ọ̀rọ̀ yìí gùn, torí pé gbogbo ara mọ̀ pé àwọn eré tó ti ṣe tó gbajúgbajà náà ni Jenifa, Jenifa's Diary, The Return of Jenifa. Bẹ́ẹ̀ sì ni àwọn movie yìí really gbé nǹkan púpọ̀ wá fún wa, wọ́n gba award púpọ̀. Ká tún wá sọ nípa movie wọn tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ tó ń fa àwọn ohun tó ń jáde yìí tó ń ṣe behind the scene. Ṣẹ́yìn náà ti wò ó? Ṣẹ́yìn ẹ ti wò ó? Ẹ lọ wò ó tẹ́ ẹ bá ti wò ó. Bẹ́ẹ̀ ni, ẹ ká fast forward sáwọn iléèwé tí wọ́n lọ àti àwọn nǹkan tí wọ́n kà ní iléèwé. Gẹ́gẹ́ bá a ti mọ̀, wọ́n ka mass communication ni wọ́n read. Àmọ́ mo ṣe fọ́nrán kan nípa àwọn òṣèré tíátà tí wọ́n bẹ̀rẹ̀ láti kékeré. Ìyá wa Jenifa ò sí lára wọn. Àwọn ò bẹ̀rẹ̀ tíátà láti kékeré. Ẹ̀rọ àwọn dàgbà díẹ̀ kó tó bẹ̀rẹ̀ tíátà, wọn ò sí lára wọn. Wọ́n ka mass communication ní iléèwé Moshood Abiola Polytechnic náà ti ka mass communication tó sì jáde níbẹ̀. Bẹ́ẹ̀ sì ni wọ́n gba oyè kí ni wọ́n gbà náà, wọ́n lọ sí UNILAG náà. Kò ń ṣe Moshood Mapoly nìkan náà lọ, wọ́n lọ sí UNILAG náà.
Àmọ́ ẹ jẹ́ ká ṣe ní kánmọ́ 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 torí àkókò. Ẹ jẹ́ ká mẹ́nu bà ẹni tó ń pè ní bàbá wa Kúnlé Afọláyan náà. Ah ah, bàbá wa Kúnlé Afọláyan, gẹ́gẹ́ bí mo ṣe sọ láti ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ náà pé bàbá yìí jẹ́ èèyàn kan tí wọ́n ti gba award púpọ̀. Tá a bá gbàgbé, ó ní movie kan tó trend nígbà kan rí, Ṣaworoidẹ. Bàbá yìí wà nínú movie, ó pẹ̀lú àwọn tó jẹ́ kó trend nígbà náà. Phone Swap, oríṣiríṣi movie náà ni bàbá yìí ti ṣe sí orí, pàápàá jùlọ àwọn focus more lórí Netflix movies. Tá a bá dẹ́ gbàgbé, a máa mọ̀ pé ohun tí Netflix ń béèrè fún, kí movie ẹ̀ tó lè wọ Netflix, ó ní ohun tójú ẹ̀ máa rí, production ẹ̀, gbogbo nǹkan ẹ̀ gbọ́dọ̀ jiná yàtọ̀. Ká tó wá ní wípé ká fi ṣírò YouTube, YouTube gbàgbàkúgbà lọ́pọ̀lọpọ̀. So kéèyàn tó lè máa shoot Netflix movies, kó dẹ̀ tó máa gbà award pẹ̀lú ẹ̀, ẹ jẹ́ ká kíkú iṣẹ́. Torí ẹ̀, bàbá wa Kúnlé Afọláyan jẹ́ èèyàn kan tó ti gba, wọ́n gba award púpọ̀ pẹ̀lú púpọ̀ náà àwọn movie tí wọ́n ṣe. Àwọn náà wọ́n wà nínú Aníkúlápó, àwọn náà direct movie Aníkúlápó, àwọn ni wọ́n wà ní Ṣaworoidẹ, Phone Swap, gbogbo àwọn movie yìí, ẹ̀yin náà ẹ lọ wò ó, kẹ́ lọ wo iṣẹ́ wọn. Mo bá ní ká mẹ́nu bà ìtàn ìgbésí ayé àwọn náà díẹ̀ bọ́n ṣe bẹ̀rẹ̀, àmọ́ torí àkókò, mo ṣì ń padà bọ̀ torí àwọn yìí legend ni wọ́n, àwọn tí àwa náà look up to ni. So mo ṣì ń ṣe assignment mi lọ́wọ́ lórí wọn, màá padà bọ̀, màá padà wá lẹ́rọ̀lẹ́rọ̀ láti wá mẹ́nu bà. Àmọ́ kí ló wá fa aáwọ̀? Ṣó yẹ kí àwọn méjèèjì máa jà? Kí ni mo rí sí i? Òun ni tí mo fẹ́ ká sọ báyìí pé èmi ò rò pé ó yẹ káwọn méjèèjì máa jà torí alágbára méjì ni wọ́n. Ah ah, ìyá wa Fúnkẹ́ Akíndélé, ní orí nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, ẹ mọ̀ ọ́ ṣe dáadáa. Bẹ́ẹ̀ sì ni you are very good at what you do. Bẹ́ẹ̀ ni bàbá wa Kúnlé Afọláyan náà, ẹ̀yin náà mọ ohun tẹ́ ẹ̀ ń ṣe, ẹ̀ mọ̀. Ṣó lè fà, ṣé nǹkan tó lè fàjà lè jẹ́ wípé ìyá wa Fúnkẹ́ Akíndélé ò kàn sí bàbá wa Kúnlé Afọláyan kí wọ́n wá bá wọn direct movie wọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe? Bẹ́ẹ̀ sì ni movie yẹn náà ó tún bá ọjà, àwọn èèyàn wò ó dáadáa ju ibi táwa gan lérò pé wọ́n máa wò ó dé, wọ́n wò ó ju bẹ́ẹ̀ lọ, tó sì jẹ́ ohun ìyàlẹ́nu fún gbogbo èèyàn. Ṣó lè jẹ́ nǹkan tó ń fa beef lélẹ̀? Ṣáà rògbòdìyàn wà láàrin wọn. Àmọ́ láìpẹ́ tún la rí ohun tí bàbá wa Kúnlé Afọláyan tó tún fi síta. Wọ́n ní àwọn ò níjà pẹ̀lú Fúnkẹ́ Akíndélé. Fúnkẹ́ Akíndélé wà lára àwọn táwọn gan respect ní industry. Kódà ní àárín ọ̀sẹ̀ tó kọjá, àwọn ṣe fọ́nrán kan táwọn sọ fún àwọn èèyàn pé àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ lókè, àwọn tó ń fẹ́ ṣe movie, kó máa look up to Fúnkẹ́ Akíndélé pé ìyá yìí wà lára àwọn tí ẹ lè fi ṣe role model. Ṣé ẹ rí báyìí? Ṣé ẹ rí ṣé àwa ká ní pé àwa aráalé là ń gba ọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ ní gbàgbá ọtí ni? Torí àwọn méjì tó ń jà, ìyá Fúnkẹ́ Akíndélé sì ń bínú, wọ́n sì ń fi àwọn kankan. Àmọ́ bàbá wa Kúnlé Afọláyan, wọ́n ní àwọn ò ní jà pẹ̀lú wọn o, wọn ò ní jà pẹ̀lú wọn. Torí ìdí èyí, àlejò jù báyìí lórí ètò wa lénìí lórí ìkànnì Ojútólé tẹlifíṣàn. Fẹ́yìn tẹ́ bá ń ṣe ń bá mi pàdé nígbà àkọ́kọ́, ẹ bá mi like, ẹ bá mi comment, ẹ bá mi subscribe sórí YouTube channel yìí. Bẹ́ẹ̀ ni ẹ sì máa bá mi ká lọ ní gbogbo ìgbà. Èmi ọmọ yín náà ní àbúrò yín lásán nílé yín, Adéwálé Wahab. Mò ń fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi like àwọn fọ́nrán mi, tẹ́ ń bá mi comment, tẹ́ ń bá mi subscribe. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o, ẹ̀yin igi lẹ́yìn ọgbà tèmi, ẹ ṣé, mo dúpẹ́. Àríyànjú báyìí lọ. Ẹ tún máa bá wa ká lọ lórí ètò wa, ẹ bá wa dá sí i. Mo ti ṣe fọ́nrán kan nípa ẹ bá wa dá sí i, ó pọ̀ ń bẹ̀ lórí péjì, ẹ bá wa check, ẹ bá wa dá sí i. Tẹ́ bá dẹ̀ fẹ́ kàn sí mi náà, tẹnu tẹ́ fẹ́ kí n bá yín ṣiṣẹ́ lé lórí, tẹ́ fẹ́ kí n bá yín ṣe fọ́nrán lé lórí, ẹ kàn sí mi, ẹ kàn sí mi, ẹ ká fi tiwa ká fi gbé tí lárugẹ. Ó dàbọ̀.